Ẹ ǹlẹ́ o, ẹ kú dédé ìwòyí. You are welcome to my another episode of Learning Yoruba Language with Ọ̀gbẹ́ni Dada. In today's episode, what we will be looking into is vocabulary in Yoruba language. Let's get started. Gbajúmọ̀, gbajúmọ̀, ìlú mọ̀ọ́ká, ìlú mọ̀ọ́ká. Kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn ọ̀rọ̀ yìí? Gbajúmọ̀, gbajúmọ̀, ẹni tí gbogbo ènìyàn mọ̀ ṣùgbọ́n tí kì í ṣe dandan kí wọ́n nífẹ̀ẹ́. Ìlú mọ̀ọ́ká, ìlú mọ̀ọ́ká, ẹni tí gbogbo ènìyàn mọ̀, tí wọ́n fẹ́ràn, tí wọ́n sì nífẹ̀ẹ́. Gbajúmọ̀, gbajúmọ̀, a person known by many people but not necessarily liked. Ìlú mọ̀ọ́ká, ìlú mọ̀ọ́ká, a person known by many people, liked and admired. Gbajúmọ̀. What is now the interpretation of this gbajúmọ̀ in English? Gbajúmọ̀, famous. And what about this? Ìlú mọ̀ọ́ká, ìlú mọ̀ọ́ká. Popular. Hope you enjoy this class. Please kindly subscribe to my channel, and you can also send a DM for one-on-one class. Ó dàbọ̀.